Àtúnkù dédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì àròlé bàbá 1010 TV 2, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wàhálà jẹ́ ọba alẹ̀ bí nǹkan ti ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ fún òwá ojú ọ̀hún ò ní fọ́ bẹ́ẹ̀, etí tẹ̀sí fi ń gbọ́ wa etí náà ò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn tàsìkò yìí òun náà látúnṣe bẹ́ẹ̀ tá gbálégbòde tá mú wa sójúmọ́ màwòrán àtẹ̀tí ìgbẹ́ ìtẹ́jọ́ olólùfẹ́ mi. Ibẹ̀ ti mọ̀ pé kókó oníròyìn ńlá gbéyẹ̀wò nígbà tó kọ́ mi ò sì yí padà. Àyànfẹ́ Elédùmarè òun lèmi ń jẹ́. Kókó oníròyìn náà rèé, ẹja máa gbé yẹ̀wò báyìí. Bí wọ́n bá ń wá ògbóǹtarìgì defectors ní ilé ayé yìí, Àtíkù Abubakar lẹ́ni àkọ́kọ́. Kódà ó yẹ kó kọ̀wé jáde lórí defections. Oshiomhole ló sọ̀kò ọ̀rọ̀ sí Àtíkù Abubakar. Támínà bọ́ọ̀sì tá à ń ṣe lọ́wọ́ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá yóò mú àdínkù bá ìwà 419 àti one chance fáwọn ènìyàn olúùlú ilẹ̀ yìí. Wike ló sọ èyí di mímọ̀. Ọ̀rọ̀ di ọ̀rọ̀ òṣèlú ti ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Adeleke kò kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni kò kájú ẹ̀ láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun dáadáa. Mò ń bọ̀ wá yẹ àga mọ́ nídìí lọ́dún 2026. Ajíbọ́lá Basiru ló sọ èyí di mímọ̀. Lágbọn ètò ààbò náà ń kọ́, iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ti ń lo ẹ̀rọ dúróònù láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn abilékọ ìpínlẹ̀ Rivers ṣe ìwọ́de fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ onídàánwò WAEC mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tán jí gbé lórí omi ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ondo, ikọ̀ Àmọ̀tẹ́kùn ti dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún tán jí gbé kúrò lákàtà àwọn ajínigbé ọ̀hún. Ìròyìn ayọ̀ òun eléyìí tó tún ṣe bẹ́ẹ̀ ṣe ìròyìn akin. Àwọn ọ̀dọ́ gbójú ìjà àtọjú ogun sáwọn báńdíìtì ní ìpínlẹ̀ Katsina lásìkò tó fẹ́ ṣe ìkọlù sáwọn ènìyàn náà nílùú wọn, wọ́n sì lé wọn léré tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Bí wọ́n bá ń wá ògbóǹtarìgì defectors ní orílẹ̀-èdè àgbáláyé, Àtíkù Abubakar lẹ́ni àkọ́kọ́. Kódà ó yẹ kó kọ ìwé jáde lórí defections. Oshiomhole ló sọ̀kọ̀rọ̀ sí Àtíkù Abubakar. Ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ fẹ́gbẹ́ òṣèlú APC jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó tún ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Edo, ìyún Adams Oshiomhole, òní ọmọ ti sọ̀kọ̀rọ̀ sí olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, lórí ẹ̀sùn tó fi kàn pé ó ń fi ọ̀rọ̀ ń sọ̀rọ̀ wípé wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn ènìyàn wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, Atiku Abubakar wípé òun gan lẹ́ni àkọ́kọ́ tó yẹ kó gba àwọ́ọ̀dù, èyún àmì ẹ̀yẹ nípa àwọn ènìyàn kan sá kúrò nínú ẹgbẹ́ kan lọ sí inú ẹgbẹ́ míì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní àsìkò tí ààrẹ, ní àsìkò tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí Àtíkù Abubakar tó sì jẹ́ igbákejì rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú PDP. Oníṣẹ́ ìgbàgbé wípé lọ́dún 2006 náà, ó ní Àtíkù Abubakar ló fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ACN tó di ẹgbẹ́ òṣèlú APC ní èní. Oníta ni ó pe Àtíkù Abubakar wá ní ìgbà náà, ó ní ó sì wà ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fi gbé irú ìgbésẹ̀ ọ̀hún. Ó ní láti ìgbà náà ṣekúṣẹyẹ òṣè òjẹ́nlé orò jẹ́nlé egungun, ó ní Àtíkù Abubakar ló ń bá káàkiri. Ó ní bó ṣe darapọ̀ mẹ́gbẹ́ ACN ní ọdún náà lọ́hùn-ún, kò pẹ́ kò jìnnà ló tún ṣe bẹ́ẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú PDP. Ó tún kú bẹ́ẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, tó tún fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP báyìí. Oníṣẹ́ ká má fọ̀rọ̀ gùn, tí a bá ń sọ dímọ̀ wípé ta ló ga jù lẹ́ni tí ń sá káàkiri nínú ẹgbẹ́ oríṣiríṣi, Àtíkù Abubakar òun lẹ́ni àkọ́kọ́. Kódà ó yẹ kó nǹkan kọ ìwé jáde lórí tá a pè ní defections ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ṣe àfihàn fídíò rẹ̀ níbi tí Adams Oshiomhole tó ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ní orí móhùnmáwòrán Channels.
Whether there is cohesion or no cohesion, was Atiku Abubakar coerced by Tinubu to come and join us in ACN? I was governor in ACN then, so I am familiar with the issue. Did ACN coerce Atiku Abubakar to leave Obasanjo and PDP to come and pick our ticket and run as president? Now, did we force him, coerce him to return, to leave our party and return back to PDP to go and contest with Abili Jonathan?
And when he lost, did we coerce him not being in the state with Jonathan as president? Did we have the instrument to coerce him to come back to APC to contest the primaries against General Buhari, who later became the president, and now former President Buhari? So where is cohesion? I think the best person who can write a book on why people decamp should be the former Vice President Atiku Abubakar. It would be nice to ask him, as a city vice president, you left your party, you were coerced by a non-state actor. So I don't want to discuss all the other ones.
Ẹ káàbọ̀ padà. Támínà ọkọ̀ tá à ń kọ́ lọ́wọ́ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá yóò mú àdínkù bá ìwà 419 àti one chance fáwọn ènìyàn olúùlú ilẹ̀ yìí. Wike ló sọ ọ̀rọ̀ náà di mímọ̀. Ẹni tó jẹ́ mínísítà fólúùlú ilẹ̀ yìí, Nyesom Wike, lásìkò tó ń ṣe àbẹ̀wò sí bus terminal mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó ń kọ́ lọ́wọ́ ní olúùlú ilẹ̀ yìí ní Àbújá, tápẹ̀ kan ní Mabushi àti Kubwa, tó tún fi mọ́ èyí tó ń bẹ ní òpópónà tó lọ sí Àbújá Division of the Court of Appeal ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, tápẹ̀ ní Dakibiyu ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Lásìkò àbẹ̀wò sí támínà ọ̀hún tó jẹ́ olówó iyebíye tán fi gbé kalẹ̀, òní Wike ti ṣe àlàyé wípé ńṣe ni àwọn ń ṣe bẹ́ẹ̀ gbé eléyìí kalẹ̀ tí ó lè ran àwọn ènìyàn lọ́wọ́ ní olú ilẹ̀ tí ń ṣe Àbújá láti mú àdínkù bá ìwà one chance táwọn onímọ́tò tán jẹ́ 419 tí wọ́n ń lò. Ó ní tá bá ti ń wọnú támínà láti wá máa gun ọkọ̀, kò ní sí wípé wọ́n lu ara wọn ní jìbìtì ní olú ilẹ̀ tí ń ṣe Àbújá. Bákan náà ló tún ṣe ní àlàyé wípé yóò tún fi àyè sílẹ̀ kí olú ilẹ̀ yìí náà kó lè mọ́ tónítóní dáadáa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ́tò náà ti sọ gbogbo ẹsẹ̀ẹsẹ̀ ẹgbẹ̀ẹ̀gbẹ́ ẹsẹ̀ títì láti sọ di bus stop tí wọ́n sì ń páàkì ọkọ̀ wọn sí, tó fi ń pèrò, tó fi ń kó àwọn ènìyàn. Ẹ jẹ́ mú fídíò rẹ̀ wá kó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Honorable Minister, sir, this level of indiscriminate pick and drop in the city that sometimes leads to crime. How will this new bus terminals curb that issue?
What it means that you don't need to stop the road. You have to go to the bus terminal, and then you will know the drivers will know the vehicle you are there. What is that, of course, will limit is what do you call it?
One chance. One chance.
One chance. So that's the sense of building the terminal, and also to clean up the city. So you don't have all you got the road buses, you know, you don't motor parks. So that's what I did.
Okay, final one from AIT.
Honorable Minister, I'd like to ask you, I mean, the last time you went to Mabushi, you raised observations about the finishing. So I don't know if you found was there an improvement?
Very much. And that's why I said I commend the contractor when the last time we saw that I shouted and then they are not happy with the finishing. But for what I a lot of improvement. I see the contractor have said they've not done the final thing. All they wanted to come and look at I help and walk through. So at the end of the day, they will have to put into consideration and now they have to say the contractor we're happy with what.
In terms of the funding, how have you
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ ti di òṣèlú ti ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Adeleke kò kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni kò lágbájá láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun dáadáa o. Mò ń bọ̀ wá yẹ àgámọ́ nídìí bó bá di ọdún 2026. Ajíbọ́lá Basiru ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ akọ̀wé fẹ́gbẹ́ òṣèlú APC jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Ajíbọ́lá Bashir, òní ó mọ̀ sí ní àlàyé nínú ọ̀rọ̀ ìkíni fún ọjọ́ ìbí gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ní àná òde yìí. Lásìkò tó ránṣẹ́ ìkíni náà sí gómìnà ọ̀hún, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé abẹ́yọ̀ a sì kí ọ kú oríire ayẹyẹ oríkádùn rẹ̀. Ó ní ṣùgbọ́n jẹ́ kí n jẹ́ kó máa yọ pé ó kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ló tó gbàgbá sùn lọ́yẹ láti máa tukọ̀ orílẹ̀-èdè, láti máa tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó nítorí wípé lásìkò tí láti ìgbà tó ti ń tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní nǹkan ti farare fáwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Ó ní gómìnà náà, ó ní kò tiẹ̀ kí ń gbélé ní máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, òní ìrìn àjò, ọ̀la ìrìn àjò. Ó ní bó tó ṣe wọ́n á ṣe ìrìn àjò yìí, tó bá ṣe wípé ó ní àwọn ènìyàn tí wọ́n tó gbangba sùn lọ́yẹ náà lè bá a mójútó ètò ìṣèjọba rẹ̀ tí ò bá sí lé, ó ní kò bá sì tún kù díẹ̀, kò bá sì tún ṣe bẹ́ẹ̀ bójúmu díẹ̀. Ó ní ṣùgbọ́n Kò sí gbogbo eléyìí fún wọn. Fún ìdí èyí, a lè wo àwọn ènìyàn wa níran ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ làkàkà lórí ìṣèjọba ààrẹ tó ń lọ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ló ní ijó ni mo ń jó káàkiri, oríṣiríṣi ẹ̀sùn náà máa kà sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún lẹ́sẹ̀ nílẹ̀ tán fi ní kò tó gbangba sùn lọ́yẹ. Bó bá sì di ọdún 2026, òun yóò gbìyànjú láti yọ kúrò lórí àléfà nínú ètò ìdìbò ọdún náà. Ó ní kò sí nǹkan kan tí ń ṣiṣẹ́ lórílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ báyìí. Ètò ọ̀gbìn dẹnu kọlẹ̀, ètò ẹ̀kọ́ ò ṣeé sọ, bẹ́ẹ̀ ni ti ètò ìlera. Ó ní gbogbo ẹ̀ làwọn gbọ́dọ̀ tún ṣe kó tó di pé yóò bọ̀ sí ọwọ́ orí fáwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Lágbọn ètò ààbò báyìí, iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti fìdí ìròyìn náà múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí ti ń lo ẹ̀rọ drone láti ṣe ìkọlù ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà yìí. The theatre commander fún Operation Hadin Kai, èyún ọ̀gágun AE Abubakar, ó ní ó ṣe àlàyé lásìkò tí ó ń sọ̀rọ̀ nípa àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán ti ṣe ní àárín oṣù kan sẹ́yìn báyìí, níbi tó ti sọ mímọ̀ wípé ìwádìí ti fi hàn wípé láti bí oṣù kọkànlá ọdún 2024 ó ní àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà ti ń ṣe bẹ́ẹ̀ lo dúróònù tí ń jẹ́ ẹ̀rọ tá fi ń sọ òkò bọ́ǹbù kalẹ̀ sí àwọn ènìyàn ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní ìtò wá ń kọ àwọn lóminú, ó ní wípé drone táwọn ènìyàn yìí ń lò láti fi ṣọṣẹ́, ó ní ó farajọ ti orílẹ̀-èdè Ukraine àti Israeli tó fi ń ṣe ìkọlù sí ara wọn ní orílẹ̀-èdè méjèèjì yìí, èyí tó ní ó ṣòro fún àwọn láti tètè rí drone ọ̀hún tó bá ń ṣe bẹ́ẹ̀ tó bá ń bọ̀ láti wá ṣọṣẹ́ ní orí àwọn ènìyàn ní ìlà oòrùn ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló sì sọ dímọ̀ wípé àwọn tí ń ṣe ìgbìyànjú láti wọ ojútùú sí irú ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó má bàa tún ṣe bẹ́ẹ̀ wáyé, àti láti kápá àwọn oníṣẹ́ láabi tó ń lo ẹ̀rọ dúróònù láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí ń jẹ́ North East. Nígbà tí ó tún mọ̀ sí ní àlàyé pé níṣe ni àwọn ènìyàn náà ní àwọn agbésùmọ̀mí tó ń bẹ ní orílẹ̀-èdè míì tó jẹ́ ti ilẹ̀ Áfíríkà yìí, ó ní wọ́n ń ṣe ìkọlù sí báràkì àwọn ọmọ ogun orílẹ̀-èdè náà, tó sì ń kó ohun ìjà olóró tó ń kó káàkiri nílò ètò ní lára àwọn ohun ìjà olóró tí wọ́n kó ọ̀hún, ó ní dúróònù tí ń bẹ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí, èyí tí wọ́n gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí wọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi máa ṣọṣẹ́. Ó ní ṣùgbọ́n o àsùn bẹ́ẹ̀ ni àwo a gbọ́dọ̀ ṣẹ́gun àwọn agbésùmọ̀mí. Nígbà tí ó máa ṣe àlàyé ìṣẹ́gun àwọn oníṣẹ́ láabi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́ eegun ẹ̀yìn wọn ní agbègbè bíi Nan, Gànjírámù àti Bikiwa ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ó wà ní àwọn sì tún rọ àwọn ọmọ ogun ilẹ̀ yìí kí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ múra sí iṣẹ́, torí pé ẹni bá ṣiṣẹ́ tó rọ́jú dé àforí tó ní àforítì dé òpin, òun la máa kí pé ó kú iṣẹ́ o. Àwọn obìnrin ní ìpínlẹ̀ Rivers náà ṣe ìwọ́de fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ onídàánwò WAEC mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàn jígbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn abilékọ ti agbègbè tó pè ní Bílé ní ìjọba ìbílẹ̀ Degema ní ìpínlẹ̀ Rivers òní wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ túyàyà tó túyàyà jáde síta láti ṣe ìfẹ̀hónúhàn lọ sí ilé ìjọba ti alákòóso ìpínlẹ̀ Rivers ọ̀hún tí ń bẹ ní Port Harcourt tí ń ṣe olúùlú ìpínlẹ̀ náà, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé àwọn ènìyàn 13 tí wọ́n jí gbé lórí omi ní ọjọ́ kẹfà nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí, nínú wọn ni àwọn akẹ́kọ̀ọ́ onídàánwò WAEC tí wọ́n lọ rèé kọ ìdánwò tó sì ń darí bọ̀ wálé. Wọ́n wà lára àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún ní ọjọ́ náà lọ́hùn-ún. Láti ìgbà náà kò tí ì sí akitiyan kankan tí ìjọba ìpínlẹ̀ Rivers tó ṣe láti fi lè gba ẹ̀mí àti àwọn dúkìá olówó iyebíye tí wọ́n ṣe ní àlàyé pé àwọn ènìyàn náà wọ́n jágbà ní orí omi lásìkò tí wọ́n darí bọ̀ wá lásìkò tí wọ́n ṣe ìfẹ̀hónú ọ̀hún. Òun ẹni tó jẹ́ kọ̀mándàǹtì ní ilé ìjọba ti ìpínlẹ̀ Rivers, OI Gabriel, ó jáde sí wọn tó sì bá wọn sọ̀rọ̀ nítùbínùbí, níbi tó ti ní àwọn kí wọn, àwọn sì lù wọ́n lọ́gùn ẹnu lórí bá ṣe ṣe ìwọ́de alálàáfíà yìí. Ó ní ìsìnwá nítàn yìí sẹ́rẹ̀ tó jẹ́ sole administrator èyún alákòóso ìjọba ìpínlẹ̀ Rivers Ibas ó wà lórí ọ̀rọ̀ náà o, tó sì ti pa àṣẹ pé ká ṣe bẹ́ẹ̀ ṣe àwárí àwọn ènìyàn ọ̀hún láìpẹ́ àti láì jìnnà.
A grievous incident that occurred on Tuesday, 6th May 2025, Along the Port Harcourt Bille waterways, a speedboat carrying 13 passengers was intercepted by heavily armed sea pirates who diverted them into the creeks. As of the time of writing this report, all abducted individuals remain missing, leaving their families in a state of deep distress and uncertainty. This tragic event marks yet another escalation in the persistent security threat along our waterways, endangering the lives of commuters and the socio-economic stability of riverine communities, especially Bille Kingdom in particular. In light of this, we humbly appeal to the Nigerian Army, the police, the Nigerian police for urgent intervention by deploying patrol units to intensify surveillance and rescue operations. Additionally, we request your support in working with relevant security agencies to ensure the safe release of the kidnapped victims and prevent further attacks. Furthermore, we formally notify your office that we will be submitting an official letter to the Rivers State Government on the 12th May 2025, seeking urgent action and intervention on this critical security issue. We deeply appreciate your continued commitment to safeguarding the maritime environment, and we trust that swift and
Ọ̀rọ̀ ti di ìpínlẹ̀ Ondo. Ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ti dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún tán jí gbé kúrò lákàtà àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà báyìí láti ẹnu ẹni tó jẹ́ ọ̀gá ikọ̀ Àmọ̀tẹ́kùn, èyún Akọgun Adétúnjì, níbi tó ti ń ṣe àlàyé fún àwọn oníròyìn. Ó sọ dímọ̀ wípé mẹ́rin lára àwọn ènìyàn táwọn dóòlà ọ̀hún ó ní àwọn ni wọ́n jí gbé ní òpópónà márosẹ̀ Ọ̀rẹ́ sí Èkó, nígbà tí ọ̀yàn kan lára àwọn ènìyàn náà tó jẹ́ ti agbègbè tó pè ní Opemen ní òpópónà Ọ̀wọ̀ sí Ìkàrẹ́, èyí tí wọ́n ní àwọn ènìyàn márààrún náà béèrè fún ₦150 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wọn ṣáájú kí wọ́n tó lè tú wọn sílẹ̀. Nígbà tí akọgun ọmọ ṣe àlàyé, ó ní Emmanuel Adéládùn ó ní wọ́n jí gbé ní òpópónà Ọ̀wọ̀ sí Ìkàrẹ́, tó sì béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. Ó ní àwọn sì ṣe ìlérí fún wọn pé ẹ fọkànbalẹ̀, a yóò tọ́jú mílíọ̀nù 10 náírà fún yín láti fi tú sílẹ̀. Ó ní àwọn gbé wọn ní gógó ni o. Báyìí ni àwọn ṣe dọ́gbọ́n mọ ààyè ibi tí wọ́n wà tí wọ́n sì ṣe ìkọlù sí wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe Emmanuel Adéládùn ní ìṣekúṣe tó ti ṣá ní àdá tó sì ti fi ara gbọgbẹ́ lórí ìrànràn. Bákan náà ló ṣe ti àlàyé Ayọ̀délé Ọlátúnjí àti Stanley níbi tó ti ní mílíọ̀nù lọ́nà 100 náírà, ₦100 million, náà béèrè fún ìtúsílẹ̀ tàwọn ènìyàn méjèèjì ọ̀hún, ṣùgbọ́n táwọn ní àwọn yóò tọ́jú mílíọ̀nù 15 náírà táwọn fi máa ààyè ibi tí gbogbo wọn wà. Báyìí náà ṣe kó wọn ní papámọ́ra tó sì tú àwọn márààrún náà tú wọn sílẹ̀ láì fún wọn ní èèpìnì àbí kọ́bọ̀ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Báyìí ni Akọgun Adétúnjì ló ṣe ṣe àlàyé ọ̀rọ̀ nípa ìgbésẹ̀ wọn tán fi gba àwọn ènìyàn náà sílẹ̀. Ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ o, ìròyìn tó sì tún ṣe bẹ́ẹ̀ ṣe èèyàn lákínní. Àwọn ọ̀dọ́ gbójú ogun sáwọn báńdíìtì ní ìpínlẹ̀ Katsina lásìkò tí àwọn báńdíìtì ọ̀hún fẹ́ ṣọṣẹ́, bẹ́ẹ̀ náà lé wọn wọgbó lọ ní tèfètèfè. Abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Katsina ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ níbi tí àwọn ọ̀dọ́ langba ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ara wọn ní òṣùṣù ọwọ̀ tó sì dira wọn lákin, èyí tí wọ́n fi mú ìṣẹ́gun bá ìkọlù tí ò bá tún wáyé ní àtọwọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí báńdíìtì ní abúlé tó pè ní Rafin Iwa, ìjọba ìbílẹ̀ Sabuwa, àti abúlé Unguwar Galadima, ìjọba ìbílẹ̀ Bakori ní ìpínlẹ̀ Katsina ní ìṣẹ̀lẹ̀ méjèèjì ti wáyé. Gẹ́gẹ́ bá ṣe ṣe lálàyé lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 13 oṣù karùn-ún, ó ní wọ́n ní àwọn báńdíìtì ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ di àmọ́ra ogun tó sì fẹ́ ṣe ìkọlù sáwọn ènìyàn náà ní agbègbè náà, ṣùgbọ́n níṣe ni àwọn ọ̀dọ́ inú ìlú ni wọ́n ti gbúròó wọn tẹ́lẹ̀, táwọn náà sì pa kìtìmọ́lẹ̀ láti dènà ìkọlù tí kò bá wáyé. Níṣe ni wọ́n jọ gbójú ìjà síra wọn lásìkò ọ̀hún. Nínú ìtàn sì ní àwọn ọ̀dọ́ wọ́n ṣẹ́gun àwọn báńdíìtì náà torí pé àwọn báńdíìtì wọ́n ṣe bẹ́ẹ̀ ṣíyán, wọn ò sì dúró ṣe bẹ́ẹ̀ gbọbẹ̀, wọ́n bá sá lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ láì fi ẹnikẹ́ni sílẹ̀ láàrin wọn. Bákan náà ní àwọn ọ̀dọ́ langba ọ̀hún kò sẹ́ni tó fi ara pa, bẹ́ẹ̀ ni kò sì Sí ẹnì kankan tí wọ́n rí gbé àbí ẹni tí wọ́n ṣe ní ìṣekúṣe lásìkò náà. Inú àwọn olùgbé agbègbè méjèèjì yìí ló ń dùn látàrí pé wọ́n ní àwọn náà ti láyà, àwọn sì ti ń gbára àwọn kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún nígbà tí ìjọba ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ìpànìyàn àti ìgbésùmọ̀mí tó ti ń wáyé ní gbogbo ìgbà. Kì í dùn kó pọ̀, ẹ jẹ́ máa ṣẹnu mi ní dédé síbí fún ti àsìkò yìí títí di ìgbà tó tún padà máa fún wa ní ìròyìn míì lórí ìkànnì aláyọ̀ èyí tí a jọ wà yìí. Orúkọ mi ò mọ̀ ní yípadà o, Àyànfẹ́ Elédùmarè òun náà òun lèmi jẹ́. Títí dìgbà náà kọ́, mo kí wa pé a kú iṣẹ́ látàárọ̀.